Ta lè fi dẹ́kun infection fún gbogbo àwa tó bò máa ń yún, gbogbo àwa tí kíní sórí ngbà míì tí obìnrin bá ní discharge, tó jẹ́ pé gbogbo time tó obìnrin bá ti ń bàlágà, ó yẹ ká máa try láti máa wọ panty liner. Ó ṣe pàtàkì, ó wà very very important, especially àwa tá a bá ti súnmọ́ menopause, tí ara wa ṣì, tí estrogen ara wa tó sì ń ṣiṣẹ́ déédéé, tó jẹ́ pé bí àwọn omi tó yẹ kó dà lára ṣì ń dà lára dáadáa. Ó dáa láti máa wọ panty liner. It comes in sizes and oríṣiríṣi. Irú eléyìí, small one ni, size àwọn ọmọ under 17, 16, 18 lélẹ́yìí. Àwọn kò nídìí pé bóyá obìnrin ti disvirgin or kò disvirgin. Tí ọmọ bá ti menstruate lábẹ́, ó láti fi irú nǹkan báyìí, ó láti fi kọ́ wọn, because tí obìnrin, tí ọmọ kékeré bá ti menstruate, hormones ẹ̀ ti ń ṣiṣẹ́, so ó máa ní discharge. Ó ní láti máa fi irú nǹkan báyìí kọ́ wọn. Ìwọ̀n màmá náà ó ṣe pàtàkì, because tẹ bá sọ pé abẹ́ yún yín, òbó yún yín, bóyá gbogbo àwọn discharge tẹ ti ní tẹ ti tó ti lọ direct sí inú pátá yín, the same pátá ẹlòmíì á kó sílẹ̀ lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, kò ní fọ́. After tó bá gba jàjà fọ́, tó bá sa gan, kò tún ní lọ pé bí á kí gbígbóná yẹn kó kí gbogbo bacteria inú ẹ̀ kó kú, á tún gbé, á tún lẹ̀ mọ́ ojú òbò ẹ̀. Irú nǹkan báyìí ò dáa. Better bá lo panty liner tó jẹ́ wípé gbogbo nǹkan tó bá ń jáde ní ara, ó ń lọ sínú, kò lọ direct sí orí pátá ẹ̀, ara panty liner ló ń lọ. Irú nǹkan báyìí ó máa dẹ́kun wípé bóyá ó wá lọ fọ́. Àmín, àmín. Orú nǹkan báyìí ó dẹ́kun ju pé ó wá ṣẹ̀ṣẹ̀
lọ fọ pátá. Kò sí bó ṣe lè fọ pátá tó bá ta. Bó ṣe lè sá.
Kò tún ṣe bóyá pé kò iron ẹ̀ or anything. I'm telling you, ó ṣeé ṣe kó ní infection, kí òbò bẹ̀rẹ̀ sí ní máa yún ẹ. Ó ṣeé ṣe kí òbò bẹ̀rẹ̀ sí ní máa yún ẹ, kó jẹ́ wípé o ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀, òbò á kàn déédéé máa yún ẹ. So please, tó bá ti mọ̀ wípé o ti bàlágà, o ti ní discharge, mo wà very very important fún ẹ láti di wípé o ń lo panty liner sí ojú ibi tó máa gbé ojú òbò ẹ sí, tó o bá fẹ́ ní infection. No, gbogbo kinní yìí, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Nǹkan tí wọ́n ṣe sílẹ̀ pé ká fi menstruate ni àwọn. Nítorí ẹ̀ mo ṣe mo mú eléyìí wá fún yín, torí àwọn tó ń lo aṣọ tí kò ń ṣe pé bẹ́ẹ̀ specifically wọ́n ṣe fún period, ó dangerous. Ó lè fi mark sílẹ̀ kẹ́ pé kí inú òbò máa jẹrà, tó máa máa rùn. I'm telling you, tẹ́ pé kò sí bó ṣe lè neat tó, wàá rí pé tó bá ti wọ pátá báyìí, ó máa máa rùn ni. Gbogbo this nǹkan tí ò bá ti wà, tó ò bá ti sọ wípé wọ́n designate wípé okay, ní yóò period náà fi ń ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ẹ má jẹ́ ká.